Méjì mẹ́ta mo sáré lọ háyà yín wá ni torí pé àwọn kan wà tá a fẹ́ dá sèríà fún nínú oṣù yìí. Ramadan náà ti dé o. Gbogbo ẹ̀yin oníkéwú bú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ fẹ́ sọ lóde, tẹ́ ẹ máa máa wá ní wàhín wàhín wàhín.
Isima, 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 Ismaila, Ismaili, Ismailu, Ismailan, Ismailin, Ismailun, Ismailan lakum, Isima, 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 I, Ismailu, Ismailu, Ismaila, Ismaili, Ismailu, Ismail, Ismahan, Ismaun, Ismailakun, lakun, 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 Ismaila.
Àbí lámúlámú lámúlàlá. Gbogbo owó ẹ̀yin onírọ̀ dáradára yẹn, àbí tẹ́ ẹ máa wá porúkọ àǹjọ̀nú lóde olóde. Kí lẹ pé kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ sọ́nà bàbá èsì yà, gbogbo ní tíra aburú ẹ jẹ ìyálà yá àyà.
Ọkàn lọmọ ò mọ kéwú. Jẹ́ n kọ́kọ́ ṣe wòlásọ̀ kí n tó wá ṣe tẹ̀fùsírì. Mo fẹ́ ná kéwú díẹ̀, wàhálà ti ẹnìyẹn o. O lè rí atọ́wù, o lè rí rọ́fúsù, o lè rí jí, o lè rí ní wàhálà ti ẹnìyẹn o, wàhálà ti ẹnìyẹn o.
Mo ti ra pankẹ́rẹ́ fàáfàá yóò.
Pankẹ́rẹ́ tiẹ̀ kọ́, kòkókò ní.
Ẹ ó dà.
Kòkókò ní.
Kó ẹ ti di sójà ni.
Àfi sùúrù torí àwọn tí ó lákàyè náà ni.
Ẹ̀ẹ́, ṣe ẹ ti gbọ́? Wọ́n ní kòbókò náà wọ́n mú wá, kì í ṣe pankẹ́rẹ́. Ẹ jẹ Sọ́nà bàbá èsì ìyà.
Àwọn ní wọ́n wọ́n. Wàláì.
Bó o bá mọ tó o fẹ́ sọ lóde, ó gbọ́ tànàbí Muhammad wí ni.
Ó ní man kana yu'minu billah
Ó ní ẹni tó bá nígbàgbọ́ nú Ọlọ́run tó sì gba ọjọ́ kẹyìn gbọ́, ó ní fàlìyẹ́kùlù káyà, kó o sọ̀rọ̀ tó dáa lẹ́nu.
wal yawmil akhir falyaqul khayran Aw liyasmut.
Kó àbí kó o dákẹ́, kó o má tiẹ̀ sọ̀rọ̀ rárá.
Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Kó ọ̀rọ̀ yan, kó o sọ̀rọ̀ lóde kọ́ ìwọ ní ká wá máa wá fi ọ̀rọ̀ ọlọ́kẹ́ máa fi ṣawẹ́wàá. Ẹ jẹ̀yà o.
Kí ló wá dé di sìgá? Kí ló wá dé di sìgá? Ó fẹ́ bara rẹ nú jẹ́, gbogbo náà wà lọ dúdú.
Kíní yóò gbọdọ̀ bàyàn lẹ́gbẹ̀ẹ́ etí. Téèlì bá bàyàn lẹ́gbẹ̀ẹ́ etí, wàhálà ìṣe náà máa rò pé Adéyínká ìjọmọ elépo lọ́jà gbàgbà ló náà yàn. Ẹ jẹ sọ́nà bàbá èsì ìyà. Ṣọ́ra ẹ, má ṣe tẹ̀síìrì wèrè kó má bàa jìyà wèrè. Ọlọ́run ní jẹ́ aṣàgbákò. Àbá ìtọ́jú kòbókò ẹ, ọ máa ṣọ́ kiri kọ́ máa lọ jí mú. Subhana rabbika rabbil izzati àmọ́ Adéyínká ìdè kò ní bàjẹ́ fún gbogbo wa jàre.
Ewu tiwa lè má tó tiẹ̀, àbáwá náà mọ kéwù àwọn kan lọ. Mo sáà mọ kéwù ju ọ̀kan lọ́mọ lọ. Tẹ́yìn kan bá sọ pé mọ kéwù nísìn, mo mọ kéwù Saheed Shittu lọ. Kò dàrú lójú anybody. Mo dẹ̀ mọ.